Olùgbàlà lọ́kọ̀ọ́rí fún àwa forí balẹ̀ Olúwa wa o. Olùgbàlà lọ́kọ̀ọ́rí fún àwa forí balẹ̀ Olúwa wa o. Àwa forí balẹ̀ Olúwa wa o. Àwa forí balẹ̀ Olúwa wa o. Olùgbàlà lọ́ba ayérayé, àwa forí balẹ̀ Olúwa wa o.
Ìbà lọ́wọ́ rẹ o, kábíyèsí Ọlọ́run, ọba tó ní mí, ọba tó mọ mí, ọba tó ṣe mí, ọba tó dá mi, Ọlọ́run ọba tó ṣe mímu, ọba tó ṣe jíjẹ, ọba tó ń rọ mi, ọba tó ń rọ̀jò, ọba tó ń ṣètọ́, ọba tó ń ṣètọ̀, ìbà lọ́wọ́ rẹ o.
Balẹ̀ Olúwa wa. Àwa forí balẹ̀ Olúwa wa o. Àwa forí balẹ̀ Olúwa wa o.
Ta ni yóò gun orí òkè Olúwa lọ bí kò sí ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún? Lórí ètò olórin nílùú láwà yìí nírọ̀lẹ́ tòní, òní ọjọ́ Ajé, ọjọ́ Monday. Ẹ kú rọ̀lẹ́, ẹ kú ọjọ́ méjì mẹ́ta o.
Àwa forí balẹ̀ Olúwa wa o. Olùgbàlà òpòrò ikú, àwa forí balẹ̀.
Ètò olórin nílùú lọ́mọdé ń gbọ́, làgbà ń gbọ́, nìyá ń gbọ́, ní bàbá ń gbọ́, ní gbogbo aráàlú ń tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ tán fẹ́ gbọ́ látẹnu ọmọ yín, olólùfẹ́ yín, your comic presenter, Ọ̀dẹ́dọ̀kun Isaiah ló kọ tèmi jẹ́. Ọmọ rẹ̀ ṣàṣẹ̀rẹ́ ojú ti la lọ́mọ bọ́ọ̀lù òbúpọ̀ fìnísẹ́pọ̀ ohun òfìnísẹ́pọ̀ níbi ọmọ rẹ̀ sánú, ọmọ dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ọmọ tó jẹ́ pé ó gbé yẹn pupa fàlejò pupa, inú ń bí mi, ó gbé yẹn fún fàlejò pupa, inú ń bí mi, inú ń bí àlejò mi, inú tó ń bí ọbẹ̀ inú àwo tán ganan. Ẹ̀kú rọ̀lẹ́, ẹ̀kú ọjọ́ mẹ́ta o.
Àwa forí balẹ̀ f'Olúwa wa o. Àwa forí balẹ̀ f'Olúwa wa o. Olùgbàlà òpòrò ikú, àwa forí
Tó lórí ètò olórin nílò yìí, níbi tó jẹ́ pé abala méjì lè tó ń kó rọra ọ. Abala àkọ́kọ́ láti máa ń sọ̀rọ̀ ń pa orin, tàbí ká sọ ń pa nǹkan tó da orin gan lẹ̀, tàbí ká sọ nǹkan táwọn olórin ń lò. Bẹ́ẹ̀ ni a tún máa ń kí àwọn ọlọ́jọ̀bí lórí ètò ọ̀hún. Bẹ́ẹ̀ ni o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún mi ní jíjẹ, tó fún mi mímu, tó tún ní wà nulẹ̀ agbára lónìí. Bẹ́ẹ̀ mi àti ńlá wà lórí ètò yìí lọ́sẹ̀ tó kọjá, èmi àti màmá tá a gbé wá sórí ètò ọ̀hún lónìí àti tó ń wà lórí ètò. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ, ẹ̀ní wálẹ̀ ọláṣẹ Ọlọ́run ọba. Lórí ìkànnì yìí lónìí, Ayéjẹ́ Rédíò tó ń bẹ níwájú St Peter's Primary School tó ń bẹ lẹ́sọ̀ lóńdó láti tó ń gbóhùn sórí àgbàgbé ò. Bẹ́ẹ̀ ni àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ké lọ́dún tó ń sọjọ́ òbí lónìí, ọ̀pọ̀ ọdún lẹ́sẹ̀ ò láṣẹ Ọlọ́run ọba. Mo dúpẹ́ lọ́wọ́ ọba tó jẹ́ kí ìyàwó ọ̀gá mi kan, ẹ̀yún Mr. Ọ̀dẹ́tàdé, kó tó lé lọ́dún lónìí. Ọ̀pọ̀ ọdún lẹ́sẹ̀ ò mọ̀mọ́. Congratulations to you and happy birthday to you, ma. Ẹ kú oríire o, ẹ kú oríire o.
Òjìjẹ́ ẹ̀kúná, àwa forí balẹ̀ Olúwa wa o.
Ẹ mọ́jà gbà kókó ara wọjà. Ẹ jẹ́ ń tẹ̀ ẹ́ wájú lórí ètò olórin nílùú lónìí, ibi tí wọ́n ti máa sọ̀rọ̀ ń pa. I will be discussing and talking about gospel music in Nigeria and how we pioneer gospel music across the world, how we bring gospel music to Nigeria. Someone brought gospel music to Nigeria, how we started the gospel music and who pioneered gospel music and the first person that sang gospel music in Nigeria and the year he started it, the types, I mean the number of cassette or track or sound he released before he or she passed away. Wọ́n máa sọ̀rọ̀ bá lónìí. Orin ẹ̀mí la fẹ́ sọ̀rọ̀ bá lónìí. Ẹni tó kọ́kọ́ kọ́, ẹni tó jẹ́ bàbá rẹ̀, ẹni tó gbé wá sáyé, ọ̀nà tí wọ́n gbà tẹ́ni tó mú wọ orílẹ̀-èdè wa Nàìjíríà ńlá fẹ́ máa sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Ẹ bá mi gbé orin yẹn sókè.
Ọ̀pọ̀lọ́ ikú, àwa forí balẹ̀ Olúwa.
Torí àkókò wa, ẹ jẹ́ ń tẹ̀ wájú lórí abala àkọ́kọ́ lórí ètò olórin nílùú. Ẹni tó jẹ́ wípé ó kọ́kọ́ kọ orin gospel, orin ẹ̀yìn, orin ẹ̀mí lórílẹ̀‐èdè lágbàáyé, òun ni John Dorsey. Èyí ò ní ọdún 1899. John Dorsey bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní 1899. Ní ọdún 1899 ló wà láyé di ọdún 1993. That is 31 years ago. He went to rest in eternity 1993, which is 31 years ago ló kù láyé. Bẹ́ẹ̀ ni John Dorsey ló kọ́kọ́ kọrin orin gospel, orin ìyìn tá a fi yin Ọlọ́run lógo, òun ló kọ́kọ́ kọ. Tó sì jẹ́ pé bàbá John Dorsey jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè àti ẹni tó jẹ́ olùkọ́, ẹni tó máa ń jẹ́ wípé tá a bá ń sọ pọ̀ jazz ni bàbá rẹ̀ máa fi ṣeré, ni bàbá rẹ̀ máa fi ṣeré ní orílẹ̀-èdè Georgia lókè òkun lamẹ́ríkà. John Dorsey Ní bàbá rẹ̀ ló jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè ní Chicago. Ní bàbá rẹ̀ yìí nínú ìjọ Georgia Baptist Preacher, Georgia Baptist Preacher ní bàbá rẹ̀. Bàbá rẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní ìjọ Baptist kan tó wà ní Georgia, èyí ní United States lókè òkun ní USA. Ní bàbá Thomas Dorsey ní bàbá rẹ̀ ti jẹ́ ntọ́ jẹ́ olùkọ́. Thomas Dorsey gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gospel music. He was the first fellow to sing gospel music. He sang it and he sang and he released some album. Ṣùgbọ́n àwọn album tó gbé jáde léde Gẹ̀ẹ́sì ni ò ní jẹ́ mú wá sétí gbọ́ yín. Bẹ́ẹ̀ ni ẹ rí i pé orin kan ń lọ lábẹ́lẹ̀, ó ń lọ lábẹ́lẹ̀, ó ń lọ lábẹ́lẹ̀ tẹ̀ ń gbọ́. The fellow that brought gospel music to Nigeria happens to be Reverend Ransome Kuti, ẹni tó jẹ́ bàbá Fẹlá Kuti, Fẹlá Ransome Kuti. Ẹni tó jẹ́ bàbá alẹ̀ ni Reverend Ransome Kuti. Òun ló kọ́kọ́ kọ orin gospel Nàìjíríà. Reverend Jeremiah Ransome Kuti ló kọ́kọ́ kọ orin gospel, orin ìyẹn, orin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun lórin tẹ̀ ń gbọ́ lábẹ́lẹ̀ òun o. Ẹ̀ tún bá mi gbé orin sókè láti inú ilé agbára.
Àwa forí balẹ̀ Olúwa wa. Àwa forí balẹ̀ f'Olúwa.
Ẹ̀hẹ́n. Ọlá àforíbalẹ̀ fún Olúwa wa o, ẹni tó borí ikú, àforíbalẹ̀ fún Olúwa wa o. Bàbá Ezekiah Ransome Kuti ló jẹ́ pé àwo orin 43 ni wọ́n gbé jáde, 43 tracks, 43 ni wọ́n gbé jáde, èyí ò ní ọdún 1925, decades ago, decades ago, many decades ago ní wọ́n release àwo orin wọn, èyí tó a mọ̀ sí 43 different tracks ni bàbá ọ̀hún gbé jáde láwọn orin tó milẹ̀ gidigidi, tó milẹ̀ gigigi ni bàbá ọ̀hún gbé jáde lọ́dún náà lọ́hùn. Reverend Jeremiah Ransome Kuti ní wọ́n kọ́kọ́ kọ orin gospel ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n àwọn kan ló wá gbé orin ọ̀hún wọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ẹ́n, tó sì jẹ́ pé ńgbà wọn wọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ibì kan wọ́n sáfìkalẹ̀ sí ńgbà wọn dórílẹ̀-èdè yìí. Àwọn tó jẹ́ pé wọ́n gbé orin wọ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ìlú kan ní wọ́n kọ́kọ́ kàn sí ńgbà wọ́n di orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ẹ́n. Ńgbà wọ́n dé, àwọn ìlú kan ní wọ́n kọ́kọ́ dé. Ṣùgbọ́n tá a bá wá ní àwọn ń dé, àwọn kan tó wá wà tó jẹ́ pé they are composers, gospel composers, tó jẹ́ wípé ní ọdún 1874 òun làwọn ń bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiwọn. Òun náà bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiwọn ní ọdún 1874 ni wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiwọn. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa àwọn composer, tá a bá ń sọ̀rọ̀ nípa George R. Rhodes, òun náà wà lára wọn o. Philip Bliss wà lára wọn o. Ẹ mọ̀ pé nìkan bẹ lólèdè yìí tó náà jó lórin tí ń jẹ́ kẹ́nìkan Bliss, ẹ̀ mọ̀jẹ̀ ń lọ ọbẹ̀ wọn. Àtún sọ̀rọ̀ nípa Charles Gabriel, òun náà ń bẹ lára wọn o. Williams Howard náà wà lára wọn, òun náà ń bẹ lára wọn. Crosby náà ń bẹ lára àwọn tó jẹ́ composer orin gospel, tó sì jẹ́ pé tí wọ́n bá ń compose orin ọ̀hún, tẹ̀yìn gan bá gbọ́, ah, inú yín ó dùn. They are good composers of gospel music in then, yeah, decades ago, decades ago. And what I'm saying in essence is some people brought gospel music to Nigeria, that is Augustine and Copason. Àwọn friars, àwọn méjèèjì náà mú orin gospel wọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní 17th century. Ṣùgbọ́n gbà wọ́n di orílẹ̀-èdè wa Nàìjíríà, ibìkan wọ́n kọ́kọ́ wọ̀, wọ́n wá láti pàṣẹ pé àwa wàásù Kírísítẹ́nì. They came to Nigeria to preach Christians, and in their process of preaching Christians to the listeners of the wordings from the Bible, they started to generate more souls to Christ. Ọ̀nà náà wọ́n gbà tán fi wá ní no, ẹ jẹ́ káwọn tó gbé orin kan wọlé. Orin tí wọ́n gbé wọlé ọ̀hún là ń pè ní orin gospel. Àwọn ni wọ́n mú orin gospel wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n sì wọlé láti pàṣẹ Roman Catholic. Roman Catholic missionary ni wọ́n gbà wọ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Nígbà wọ́n sì dé, wọ́n kàn sí ìlú Benin àti Warri ńlá àwọn ibi tí wọ́n kọ́ kàn sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Látàrí pé wọ́n ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run náà ni gospel fi wọ orílẹ̀‐èdè wa Nàìjíríà. Tàbí wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n ń kọrin gospel lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àti owó ọkàn mi rọ̀ mọ́ àwọn ni màmá wa Fúnmi Àràgbáyé tí wọ́n jọ ọmọ Oǹdó Ẹ̀kímògún ará ìjámọ̀ ọmọ ajífagogo idẹ mọ́mọ́. Màmá Fúnmi Àràgbáyé, àwọn náà jẹ́ olórin gospel. Màmá Fúnmi Àràgbáyé, olórin gospel làwọn náà. Wọ́n ti dàgbà o. She happens to be an aged gospel musician táwọn náà ti jẹ́ àgbàlagbà tó ń kọ orin gospel. Tá a bá ń sọ̀rọ̀ nípa màmá Fúnmi Àràgbáyé, ẹ̀mọ́jà gbàgbé láti sọ̀rọ̀ nípa màmá wa Bọ́lá rẹ̀ náà. Màmá wa Bọ́lá rẹ̀ bẹ̀rẹ̀ orin wọn ní ọdún 1973. Ẹ dákun, láti inú ilé agbára, ẹ má bínú o, mo fi owó àtọmọ mèédì yín lẹ́nu. Ẹ bá ń gbé orin màmá Bọ́lá rẹ̀ tàbí orin màmá Fúnmi Àràgbáyé, ẹ bá ń fún mi láti inú ilé agbára. Ẹ ṣé o.
Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi. Fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi,
Ẹ̀hẹ́n, orin màmá wa Bọ́lá Àrẹ lẹ́gbọ́n ń o. Mo ní màmá Bọ́lá Àrẹ bẹ̀rẹ̀ orin wọn ní ọdún 1973, tó sì jẹ́ pé ọdún 1977 ni wọ́n kọ́ gbé orin jáde. Bọ́lá Àrẹ Band ni ó kọ́ tán sọ ní ọdún 1973, ṣùgbọ́n gbọ̀ wá di ọdún 1977 ni wọ́n gbé àwọn orin wọn jáde ní ọdún náà lọ́hùn. Ẹ má bínú, ẹ dákun, ẹni tó wà nù ilé agbára òkè òkè láì máa lọ láṣẹ Èdùmàrè. Ẹ dákun, tẹ ẹ bá tún lè bá mi rárá wá orin màmá wa Fúnmi Àràgbáyé, ẹ má bínú o, mo fi owó àtọmọ mi dì í lọ́nu láṣẹ Èdùmàrè. Òkè òkè láì máa lọ. A máa ń sọ̀rọ̀ nípa orin gospel lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ó jẹ́ orin ìyìn. Tẹ́ ẹ bá ń gbọ́ orin gospel lẹ́nu àwọn tó ń kọ́, inú yín ó sì máa dádùn. Bẹ́ẹ̀ ni à ń kan láàmú pè ní Moses Bliss, Moses Bliss. Ṣùgbọ́n kí n jẹ́jẹ́ mọ̀ pé mo lálejò nínú ilé agbára lónìí. Bẹ́ẹ̀ ni mo ní àlejò nínú ilé agbára lónìí. N ò ní bẹ́ n ò bá ní kí n ní mtag, ṣùgbọ́n tí n bá ní mtag ẹ̀ ni mo ti bẹ́, mo ti dáko àlejò mi. Ṣùgbọ́n ẹnu àgbà lóbi tí gbó wọn dáko ara wọn gbàǹbá kàn sí lábala kejì lẹ́yìn o. So tá a bá ń gbọ́ orin gospel lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tá a bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, tá a bá ń gbọ́ orin ẹ̀yìn, orin ẹ̀yìn lágbára, ó sì máa ń fi ẹsẹ̀ kilẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti rí orin látinú ilé agbára, ẹ dákun, ẹ jẹ́ ń gbọ́ kó wá sí mi létí.
Mímọ́, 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 mímọ́ nínú àwọn ọ̀run.
Ẹ̀hẹ́n, màmá Fúnmi Àràgbáyé lẹ̀ ń gbóhùn wọn o. Wọ́n bí màmá òun ní ọdún 1954 lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ pé olórin ẹ̀mí làánà jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n bí màmá wa Fúnmi Àràgbáyé ní ọdún 1954 lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a wà yìí. Olórin ẹ̀mí ni màmá Fúnmi Àràgbáyé. Tẹ́ ẹ bá sì gbóhùn lẹ́nu wọn, inú yín ó sì máa dádùn. Màmá Fúnmi Àràgbáyé happens to be a gospel musician in Nigeria and they gave birth to her in July 5, 1954. Ní ẹbí màmá Fúnmi Àràgbáyé tí mo pè wọ́n ní ọmọ òdó ẹ̀kíbògún ará ìjámọ̀ ọmọ ají fagogo idẹ mọ́ mi. Bẹ́ẹ̀ ni àwọn náà jẹ́ olórin ẹ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àgbà ọ̀jẹ̀ tán jẹ́ olórin ẹ̀mí, tá a bá ń sọ̀rọ̀ nípa màmá wa Adédoyin táwọn jẹ́ lead vocal fún àwọn CAC ní ọdún 1974 tán gbórin ọ̀hún jáde yàn nílùú Ìbàdàn. Màmá Adédoyin, àwọn náà jẹ́ olórin ẹ̀mí, ṣùgbọ́n àkọpọ̀ là ń kọrin gbọ̀n. Ṣùgbọ́n màmá wa Fúnmi Àràgbáyé àti màmá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè àti tá a mọ̀ sí màmá Bọ́lá rẹ̀, àwọn jẹ́ olórin ẹ̀mí tó jẹ́ pé àwọn méjèèjì á máa kọrin tí ó sì halẹ̀ tí ó kilẹ̀ gbàngbàngbàn. Bẹ́ẹ̀ ni orin ẹ̀mí là ń wí òun. Ṣùgbọ́n ǹjẹ́ wàá mọ̀ pé orin ẹ̀mí lónìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti da orin ẹ̀mí sí ọ̀nà míì. Bẹ́ẹ̀ ni wọ́n da orin ẹ̀mí sọ́nà míì débi pé wọ́n á nífẹ̀ẹ́ ara wọn gbà kan, wọ́n wá máa rojú ara wọn láì da ìyún ní wọn ọ̀fẹ́. Ẹ̀mọ́jẹ̀rú ọ̀wáyé mẹ́yìn olórin jùjú, ẹnu mi àgò, ẹ̀yin olórin gospel. It is very bad of you to be a gospel musician and to do things that is contrary to the will of God. Ẹ má ṣe nǹkan tó lòdì sí òfin Ọlọ́run o lẹ́yìn olórin gospel. Inú mi á máa dùn tí bá ń gbórin lẹ́nu wọn. Elédùmarè ń gbọ́. Àwọn tá ń jẹ́ olórin ẹ̀mí tí mo bá ń gbọ́ orin lẹ́nu wọn, inú mi máa ń dádùn níbi tí n bá wà ní pé orin ẹ̀mí lèé tà ń gbọ́ yìí, orin ẹ̀mí nu. Ẹ gbé sókè láti nà ọ̀rẹ́ agbára.
Ẹ̀hẹ́n, mọ̀mọ́ tí mò ń sọ̀rọ̀ wọn ọ̀hún, mo ní orin àkọ́kọ́ táwọn kọ́ gbé jáde, mo ní gbé orin ọ̀hún jáde ní ọdún 1983 ni màmá ọ̀hún gbé orin ọ̀hún jáde, tó sì jẹ́ pé ó jẹ́ orin tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí dáadáa. Màmá Fúnmi Àràgbáyé, mo sọ lẹ́ẹ̀kan, mo ní màmá Bọ́lá rẹ̀ gbé orin tiwọn jáde, mo láwọn bẹ̀rẹ̀ sí orin ní ọdún 1973, gbọ́ gbé orin wọn jáde ní ọdún 1977, ṣùgbọ́n 1983 ni màmá eléyìí gbé orin wọn jáde. Wọ́n ti ní ẹgbẹ́ orin òótọ́ tí ń kọrin káàkiri, ṣùgbọ́n 1983 ni wọ́n gbé orin wọn àkọ́kọ́ jáde. Ẹ̀mí ọ̀run lè tà ń gbọ́ yìí ńlá kọ́lé ẹ̀. Ẹ̀yin olórin gospel, inú mi á máa dùn tí mo bá ń gbóhùn lẹ́nu ibi mo ti sọ lẹ́ẹ̀kan. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ ní wálẹ̀ o, àyọlọ́bù ò sì ní wáyé láàrin yín mọ́ láṣẹ Èdùmàrè, láàrin gbogbo àwọn tó jẹ́ amúlùdùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà àtàwọn pèrèpèrè, àyọlọ́bù ò ní wáyé mọ́ o láṣẹ Ọlọ́run Ọba. Ẹ ṣé o, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tó. Ẹ jẹ́ máa kàn sí abala kejì níbi tí wọ́n ti gbé àlejò mi wọlé, bọ́yọ́ olórin ni á bọ́yọ́ ń jùjú ń wọ̀n mọ́ ọ ńgbà bá kàn sí ọ̀lẹ́ mọ̀rú èèyàn tó jẹ́. Ẹ tẹ̀lé mi ká lọ. Ìyàlẹ́nu mọ̀lọ́lọ́run yìí o, Elédùmarè ìyàlẹ́gbọ́ àwọn olólùfẹ́ wa yà ń lẹ́nu ńlẹ̀ yìí àti lókè òkun káàkiri àgbáyé láṣẹ Ọlọ́run Ọba. Bíi tẹ́ ẹ tí mú tẹ́ fi ń wà kò ní tán o, ọ̀pọ̀ lÉlédùmarè ó fi rọ́gbò bẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Ẹ káàbọ̀ sínú ilé agbára àlejò mi, ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ bá ń dá ọkọ̀ yín fún gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé.
Yes sir, orúkọ tèmi ni Matthew Akànmú tí gbogbo èèyàn mọ̀ sí MTag.
MTag, MTag, kí ló mú ọkàn wa gan? Ẹ bá ń sọ fáwọn olólùfẹ́ yín.
Mo lè sọ pé orúkọ yẹn wá láti inú mi sí Ọlọ́run. So orúkọ yẹn dẹ̀ jẹ́ orúkọ tó nítumọ̀ dáadáa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá yín lolórin ni àbẹ́ ẹ̀kọ́ sí orin àbọ́lọ́ ń pè yín nú orin? Torí pé àwọn orin yín tí mò ń gbọ́, ó dàbí pé bọ́lọ́ ń bá pè yàn tó bá yàn yẹn ẹni tá a pè tá a gbé adé ìpèlè lórí, ìsọ̀rọ̀ sí wọn, ìhùwàsí wọn máa ń yàtọ̀ sẹ́ni tọ́kàn lọ kọ́ sí orin. Bó gan ló ti jẹ́ tẹ́ ẹ fi jẹ́ olórin?
Ìyá mi jẹ́ ẹni tó máa ń, ó jẹ́ ìṣípayá orin mi.
Kábíyèsí Elédùmarè.
Olórin ni ìyá mi, so àtàrà wọn ni mo ti tap ẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
So àdẹ̀túnṣe fọlọ́run náà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ti tó bí ọdún mélòó tẹ́ ẹ bẹ̀rẹ̀ ṣe orin tẹ́ ẹ yàn láàyò yìí?
Officially, ọdún ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ọdún tá a wà náà ni mo bẹ̀rẹ̀.
Ah, ọdún yìí tá a wà nù ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni sir.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Tó tá a bá wá ń pè yàn lólórin, orin ẹ̀mí ń bẹ o, orin jùjú ń bẹ o, orin fújì wa, orin àpàlà wa, orin àwúrẹ́bí, orin tàkásófè, orin wo gan lẹ wá yàn láàyò nù ẹ̀?
Orin ẹ̀mí ni mo ń kọ sá.
Kábíyèsí Elédùmarè, orin ẹ̀mí.
Yes sir.
Èyí ò ní pé ẹ mọ́ gbà mí sí látọ̀dọ̀ Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀ni sir.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Èyí sí orin tẹ wá yàn láàrẹ̀, torí kẹ̀yìn ó tó lè máa kọrin, àwọn kan tiẹ̀ níbẹ̀ èèyàn bá sùn lójú oorun, wọ́n ní yóò sì gba ẹ̀mí sí, yóò gba ìpè pé yóò wá máa kọ́lẹ̀. Èmi á wá tiẹ̀ máa ronú ọkàn mi pé àbáwọn olórin ẹ̀mí àbí wọn lóògùn ọ̀sọ̀ yẹn ní tí wọ́n ebi bó gan nìmí sí ti máa wá, àbí bó ẹ mọ̀ pé àwọn olórin jòjò àwọn tí wọ́n ó ní bá àwọn tí wọ́n gba ẹ̀mí sí tí wọ́n bá dénú ilé agbára níbi tí wọ́n ti fẹ́ kọrin, ẹlòmíì àwọn kọ́ bọ́ọ̀bì kan náà, ṣùgbọ́n torí pé ẹ̀yin jó lórin ẹ̀mí, bó gan nìmí sí Ọlọ́run ti máa sọ̀kalẹ̀ wá sọ̀dọ̀ yín?
Gbogbo àti mo bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run tá a mọ̀ sí Bíbélì àti gbogbo àti mo bá ti ń gbàdúrà, ìmísí orin mi máa ń wá.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So I dey máa put it into writing. Bó ṣe jẹ́ nìyẹn sir.
Èyí ò ní pé ẹ̀yin ẹ̀ ra orin, ẹ̀ mọ̀ pé àwọn kan bẹ̀ tọ́ yẹ pé wọ́n ra orin kọ ni, Ọlọ́run mí sẹ́yìn ni.
Ọ̀fẹ́ la fi fún wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Yes, sir.
Tó ìgbà tẹ́ gba iṣẹ́ orin, tẹ́ gba iṣẹ́ ìpè yìí, aláwọn kan tán jẹ́ ọmọlẹ́yìn yín, àwọn backup ni mò ń wí yín o, torí gẹ́gẹ́ bí abala yìí tá a ti kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀rí pa àti sọ̀rọ̀ ń pa ìlú òdòdó. Ìlú òdòdó ń wà lára àwọn tán máa lù ú fún orin, nítorí jẹ́ pé báwọn olórin bá ń kọrin, bó tiẹ̀ jẹ́ pé orin praise tẹ̀yìn ń kọ, wọn àmọ́ ló ń tà máa ń pè ní dùrù, èyàn keyboard, wọn a tún máa lo gìtá, èyàn guitar, tó sì jẹ́ pé a máa fi ẹ̀gbẹ́ gbá orin tí ó sì máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn yín, àwọn backup artist, àwọn backup followers yín, ẹ fowó rà wọn ni o, àbí wọn kàn wá á sì máa bá yín kọrin, àbí bò gan là ń ṣe jẹ́ tí wọ́n fi wà lẹ́yìn yín?
Wọ́n wá náà ni, àwọn fowó ra backup and fowó wọ́n wá náà ni. Ọlọ́run pọ̀ wá pọ̀ náà, Ọlọ́run dẹ̀ ń jẹ́ kí iṣẹ́ wa kó jọ bára wọn mu.
Àdúpẹ́ lọ́wọ́ Ẹ ti gbé àwòrán jáde rí máa ń wo?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ bá ń dákọ̀ rẹ̀.
First official track mi náà ni tó wà ń ta, lẹ́yìn tá a mọ̀ sí Ìyanu ni.
Ìyanu ni. Ẹ bá ń kọ Ìyanu ni ní ìṣẹ́jú kan lérèfé, Ìyanu ni.
Ìyanu màá lọ́lọ́run, ìyanu ló ń jẹ́. Ìyàlẹ́nu màá lọ́lọ́run èyí òye. Ó pa ọ̀tá lẹ́nu mọ́, ó bá mi ṣẹ́gun, ìyẹn ọ̀tọ̀. Ó wá fàdúrà ìkọ̀kọ̀ dá mi lóhùn ní gbangba. Ìyàlẹ́nu màá lọ́lọ́run èyí òye.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba yà mí lẹ́nu o, yà ń lólùfẹ́ wa lẹ́nu o, gbogbo ẹni tí ń wò wá láṣẹ Ọlọ́run ọba yà ń lẹ́nu, gbogbo ẹni tó ń jẹ́ èrò ọkàn wọn, tó ń jẹ́ ẹ̀dùn ọkàn wọn, Ọlọ́run ọba yà ń lẹ́nu. Wọn lẹ́nu tó bá nígbàgbọ́ nu Ọlọ́run pé Ọlọ́run máa gbàdúrà rẹ̀, gbọ́gbẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa gbàdúrà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti pé bí mo ti wà yìí, tí n bá lérò ọkàn bí mo ní nǹkan kan tí mo fẹ́ ní, tí n bá ní Ọlọ́run dákun gbẹ́bí àdúrà mi, Ọlọ́run ó sì gbọ́.
Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀, ó ní ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Ẹ̀rí.
Ẹni tó bá ti ní ìgbàgbọ́, tó fi gbàgbọ́ béèrè, ó ní bí ẹ̀yin bá ní ìgbàgbọ́, kò bá kéré bí hóró mustadi, ẹ pàṣẹ kí òkè kó ṣídìí, Ẹ̀.
yóò sì ṣídìí. Kábíyèsí Elédùmarè. Ẹ tiẹ̀ já fìtà Ìsáyà náà gbàlẹ́gbẹ̀ẹ́ ńgbà tó ló ń béèrè pé ta gan ni ọ̀lọ́ Ìsáyà tó wà bí ọmọ ọdún 3 sí 4, ó ní èmi rèé, rán mi, here I am, send me. Tẹ́lẹ̀dùmarè sì nọ́dà mọ́ ọ lọ́lọ́. Ẹ má bínú pé mo mú ọkọ mi o. Ọ̀dà bàbá wa ní iṣẹ́ orin, bàbá ní iṣẹ́ orin, ẹ rí i pé àwọn ìlàkọjá máa wà fún olórin. Ṣé olórin ẹ̀mí náà tó máa là nǹkan kọjá ni?
Kò sẹ́ni tó wà láyé tí ò lágbélébùú tiẹ̀.
Ah, tọ́jà pọ́lọ̀ ńlẹ̀ ń kọrin kì.
Tí ò dẹ́ni tó máa là kọjá. Èèyàn wà tibitiri ládàrí ayé, bí ó ṣe bá ń dùn náà ló ṣe máa korò. A máa bẹ lọ́nà ni pé kọ́lọ́n ṣáàjẹ́ kó máa dùn mọ́ wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká dẹ̀ máa borí ìlà kọjá.
Àmín, àmín. Ọ̀dà bàbá, tá a bá ń béèrè lọ́wọ́ èèyàn, á máa béèrè pé olórin nìyín, olórin nìyín, olórin nìyín, ẹ máa bá àwọn olórin ẹ kọrin pọ̀. Ṣé inú yín máa dùn sí báwọn? Àwọn kan tiẹ̀ ní wọ́n ń kò ẹ wọ́n ní wọ́n jọ kọrin papọ̀. Irú ọ̀sẹ̀ tó kọjá ńlọ jẹ́ pé ẹ̀yin àti ẹni tá a mọ̀ sí ọkọ̀ bàbá òun ti Timmy Divine, ẹ jọ kọrin pọ̀. Ṣé inú yín dùn sí bẹ́ẹ̀ jọ kọrin pọ̀, àbí ọkàn wù yín ni pé jẹ́ ń lọ bá ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi tó náà jẹ́ olórin, jẹ́ ń lọ bá a kọrin pọ̀, àbí kò yé mi ni ó mo ṣe bí yín o?
Ìdùnnú èmi ni ìdùnnú Ọlọ́run dẹ̀ ni. Torí pé ní ibi tí èèyàn méjì àbí mẹ́ta bá wà,
Ó ní láàrin wọn lòún wà.
Bẹ́ẹ̀.
Ẹ bá ń gbórin wọn òkè láti nà ọ̀lẹ́ agbára, ẹ gbórin wọn òkè.
Ìyàlẹ́nu máa lọ́lọ́run èyí o. Ìyanu máa lọ́lọ́run, ìyanu ló ń jẹ́. Ìyàlẹ́nu máa lọ́lọ́run èyí o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Gẹ́gẹ́ bí olórin tẹ́ ẹ jẹ́, ẹ mọ̀ sí rí òde o, àbí torórin ẹ̀mí lẹ̀ ń kọ̀? Màmá wa pè é pé wọ́n mọ̀ fẹ́ ṣègbéyàwó, wọ́n mọ̀ fẹ́ ṣẹ̀ sílẹ̀, ṣẹ́ sáàsì lè kọrin Ọlọ́run náà lẹ́ bá débẹ̀, àbí bò ni?
Èmi ò tí ní irú ìrírí bẹ́ẹ̀ rí. Iwájú Ọlọ́run lèmi ti máa ń kọrin.
You sing to praise the name of the Most High God.
To exalt him, that's it.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Yes, sir.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Tó bàbá, gẹ́gẹ́ bí olórin tẹ́ ẹ jẹ́, àwọn èèyàn máa wò ó pé olórin mọ̀lẹ́ni yìí mọ̀ nífẹ̀ẹ́ sórin rẹ̀, ibo gan làwọn èèyàn ti lè ròyìn gbọ́ orin yín gbọ́ tán bá tiẹ̀ fẹ́ gbọ́ orin yín?
Orin wà lórí all streaming platforms, all streaming platforms, be it Audiomack, Spotify, Apple Music, TikTok, Instagram, Snapchat, YouTube, YouTube Music, on all streaming platforms.
YouTube.
All Pátápátá, sir.
Pátápátá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀yin bàbá, táwa gan ló jẹ́ àwòkọ́ṣe yín nínú àwọn olórin, pé bóyá mò ń wò ó pé ẹni báyìí ló jẹ́ àwòkọ́ṣe mẹ́ràn, pé Moses Bliss kan wà tó náà ń kọrin ẹ̀mí, àwọn kan náà tún wà táwọn náà ń kọrin ẹ̀mí, tá a gan lẹ́yìn wò tó jẹ́ àwòkọ́ṣe yín pé eléyìí gan ló jẹ́ àwòkọ́ṣe mi?
Àwọn tí mò ń wò pọ̀ bí àwòkọ́ṣe. Ó láwọn méjì kan pàtó tí mo nífẹ̀ẹ́ sí orin wọn gan, tí mi dẹ̀ lè ṣe kí n má gbọ́rin wọn.
Ṣe ẹ bá ń dákọ̀ wọn?
Àwọn náà ni Minister BBO àti Minister Lawrence Oyo.
BBO. Orin ẹ̀mí là náà ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Iná wádùn ọ̀pá pè yín lórí ètò olórin nílùú yín, ẹ sì jẹ́ wa tẹ́ ẹ bá lẹ̀ wá, kò sí ní tá a fẹ́ ṣe o. Àgbérùkọ Olúwaga, torí pé àwọn olórin là á máa gbé wá sórí ètò ọ̀hún bí tá a ti máa sọ̀rọ̀ ń pa ní táwọn orin ń lò, ní táwọn olórin ń lò. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Láṣẹ Ọlọ́run ọba, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ́wọ́ ẹ̀ ní wálẹ̀ ọ̀làgbà lọ́wọ́ Elédùmarè. Sí orin tẹ̀sí yàn láàyò yìí, ẹ kọrin délé láṣẹ Ọlọ́run ọba. Bàbá, kí ìbéèrè tí wọ́n fi gbẹ̀yìn ọ̀rọ̀ mi kó tó di pé a ṣẹ́gìrì ètò ọ̀hún títí di ọjọ́ Monday tí ń bọ̀, òun ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jẹ́ olórin òun, ṣe inú yín ó dùn sí tẹ̀ bá bímọ pé ọmọ mi, ìwọ náà máa kọrin sórin ṣe é fi lé ọmọ lọ́wọ́ ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, ẹnìkan ọmọ yẹn máa kọrin.
Pẹ̀lú ògo Ọlọ́run. Orin jẹ́ ìlànà tó bá ìfẹ́ Ọlọ́run mu. And then tí a bá gbàdúrà débì kan, tádùá ọgbà, ẹ jẹ́ ká bọ́ sí orin.
Tá a bá kọrin, Ọlọ́run ó sì gbọ́.
Ọlọ́run ó gbọ́.
A rí pórin gan ni kíní mọ́ èwo ní bẹ́nu Bíbélì tó yẹ pórin ní máa kọ Dáfídì.
Dáfídì.
Orin ní máa kọ́ gbogbo ọjọ́ ayé rẹ̀. Kódà ibì kan gan tiẹ̀ ń bẹ tó yẹ pé ń bọ̀ ọ́sẹ̀ sí Ọlọ́run, Ọlọ́run wá ní torí ipò ọjọ́ olórin Mósè fi ya ọ́, ó ní mo dáríjì ọ́. Ah, àdùpẹ́ ń wọ̀n mọ̀ bóyá ẹ lè bá ń fi ẹ̀rọ léwọ́ yín léde káwọn èèyàn bá fẹ́ pè, àbí bóyá ẹ bá ń fi ẹ̀rọ léwọ́ mọ́níjà yín léde, bóyá wọ́n ní àwọn mọ̀ fẹ́ pè yẹn wá kọrin fáwọn bí ìgbéyàwó àbí ìsílẹ̀, ẹ̀yin sẹ́ lè fẹ̀rọ léwọ́ àbí ti mọ́níjà yín léde?
Ẹ Gbogbo ibi tán lè reach out sí mi sí.
Lórí social media.
Máa pè é. Instagram handle mi, officialmtag_.
Official mtag_.
TikTok mi, officialmtag_.
Official mtag_ ní TikTok.
Tọ́ bá dẹ̀ fẹ́ pè mí.
Bẹ́ẹ̀ni.
Ok, Facebook mi, Àkànmú Matthew.
Àkànmú Matthew, ok.
Mtag. So tọ́ bá dẹ̀ fẹ́ reach out sí mi, 070 18.
070. 18.
18.
18.
40.
40.
14.
14.
070.
070.
18.
18.
18.
18.
40.
40.
14.
14. Lágbà lọ́wọ́ Ọlọ́run ọba sí orin tẹ̀yàn láàyò yẹ kọrin délé láṣẹ Èdùmàrè o. Ẹ̀ ní fẹ̀mídìí o, ẹ̀ ní fàyàdì, ẹ̀ ní fọmọdé o, lágbà lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ ṣé o, àdúpẹ́ nítorí pa pè yín, ẹ sì jẹ́ wa tó. Ẹ bá ń dákọ̀ yín lẹ́ẹ̀kan sí kó tó di pa àmọ́ sẹ́gìlétọ̀ títí di ọjọ́ Monday tí ń bọ̀ o.
Orúkọ mi ni Matthew Àkànmú tí gbogbo èèyàn mọ̀ sí Mtag.
Ẹ ṣeun, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ láti inú iléeṣẹ́ wa hàn yín Ayọ̀jẹ́ Rédíò tó ń bẹ lóńdó ẹ̀gìn akínyìn o. Ẹ ṣeun, òkè òkè lẹ́mọ̀ lọ, ẹ̀ní wálẹ̀ tó ọ̀dẹ́dọ̀kọ̀ ẹ̀sẹ̀ ló kọ́ tèmi jẹ́ ọmọ rẹ̀ ṣàṣírí ojú ti lá lọ́mọ bọ́ọ̀lù òbòpò fẹnisẹ́pọ̀ ń wọ̀ fẹsẹ̀pọ̀ níbi ọmọ rẹ̀ sánú ọmọ dúdú lẹ̀gbọ́n pupa làbúrò ọmọ tó jẹ́ pé èmi mo fún èmi mo gbé pupa fàlejò pupa inú bí mi inú bí àlejò mi inú tún bí ọbẹ̀ nínú àwòtán ganan títí ọjọ́ 8 tẹ́ tó pàdé mi lórí ètò ọ̀hún. Mo dúpẹ́ lọ́wọ́ àti bẹ̀rù ilé agbára Mr. Yemi, òkè òkè lẹ́mọ̀ lọ, àǹtí Janet ọmọ pásítọ̀ tí ń tẹ̀ bọ́ọ̀tì ọ̀dà. Ẹ ṣé o, ó dàbọ̀.